Lórí ọ̀rọ̀ ọlọ́badé ní ìlú Ìjẹ̀bú Òde, ariwo kan máa ṣẹlẹ̀. Ìgbà tó announce ọba, ariwo ṣẹlẹ̀ gan, ó mú ìjà, ó mú táwọn èèyàn para wọn o. Olúwa ní kí gbogbo ìlú Ìjẹ̀bú Òde, àwọn afọbajẹ, kí wọ́n listen sí ohùn Olúwa. Òun ní kán fi sí orí oyè níjẹ̀bú Òde. Bí kò ṣe bẹ́ẹ̀, ìlú yẹn ò ní lálàáfíà mọ́ o. Olúwa ní àwọn prominent people méje ló máa lọ sí ọ̀rọ̀ yìí tí wọn ò bá múra dáadáa o. Àwọn tó ń lálá, tó ń lówó, tó ń lórúkọ níjẹ̀bú Òde, èèyàn méje ló máa lọ sí ọ̀rọ̀ yẹn ní ọ̀gá ògo sọ fún mi. Tí eléyìí yà mí lẹ́nu. Olúwa ní ká gbàdúrà fáwọn ọmọ ọkọ olóyún, ọkọ olóyún tó kún jọ sí ọkọ olóyún.
Bẹ́ẹ̀ni.
Ṣe é rántí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tó wà ní Gàndó wa ń bí. Olúwa ní ká gbàdúrà fọmọ àwọn ọmọ ẹ o, àti pé ikú tó kú yẹn, àṣírí tí máa tú o láìpẹ́ o. Ìlú kan lágbàáyé, wọ́n tún máa dìde ogun. Àyẹlẹ́yìn ṣe Iran o, ìṣe Iran Amẹ́ríkà, Iran Israel o. Ìlú méjì kan tún máa dìde ogun láìpẹ́ yìí. Màmá Rainbow, Màmá Rainbow onítíátà, Olúwa ní kó lọ gbàdúrà ọjọ́ 3, kó lọ gbàdúrà ọjọ́ 3. Ọfà orí pẹpẹ rẹmínà kúlíà gàṣàìdà, ọfà orí pẹpẹ, ọfà orí pẹpẹ kó má bà wọ́n. Ọfà orí pẹpẹ kó má bà wọ́n. Tẹ̀ nínú àdúrà ọjọ́ 3 yẹn náà, Olúwa ló fẹ́ tú àṣírí abàmì ńlá kan fún wọn, kí wọ́n wà nínú aṣọ àdúrà wọn, ààwẹ̀ funfun ọjọ́ 3. Ọjọ́ kẹta yẹn, kó wá lọ parí ẹ̀ sétí òkun. Àṣírí kan Olúwa fẹ́ tú fún yín ẹ o, ó fẹ́ tú fún yín lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn àti iṣẹ́ àwọn kan tó tún ti ń po nǹkan kan pọ̀ ègé sí nídìí iṣẹ́ tíátà yẹn, ní kí wọ́n lọ stop ẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ wá jẹ́ ẹni tó wà nínú ayé náà, tẹ́ ń la abẹ́, ẹ̀ ń gbókó sẹ́nu, ẹ̀ ń la lálàkúlà, ẹ̀ ìyá yín ti dúró lẹ́gbẹ̀ẹ́ yín.
Lálàkúkú lálà.
Ìyà àjẹkúdórógbó ó ti dúró. So ẹ bẹ́ẹ̀ ni àwọn tó ń lálàkúlà, ìyà tó máa jẹ yín kì í ṣe kékeré. Olúwa ló sọ fún mi o. Lára nǹkan tó ń mú kí Ọlọ́run máa bínú sí ayé gan lọ́wọ́lọ́wọ́ nìyẹn, torí ìwà ìbàjẹ́ ti pọ̀ jù. Ọmọ ìbejì Glorious Twins yẹn, yes, àwọn Glorious Twins yẹn, Olúwa ní kí ìyá wọn lọ gbàdúrà ọjọ́ 3 o.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ̀rọ̀ mi lọ, Ọlọ́run ló máa ń gba ẹ̀san fún ènìyàn. Ènìyàn ò gbọ́dọ̀ gba ẹ̀san fúnra rẹ̀ ẹ o, torí pé ibi téèyàn ràn ó máa gbèjà èèyàn kọjá bẹ̀. So ẹ̀san dẹ̀rẹ̀, ó máa ń ké lórí gbogbo èèyàn tó bá ti ń ṣe ibi. Kò sí ni Bíbélì sọ pé bá a tilẹ̀ fọwọ́sowọ́, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. So ẹ̀san túmọ̀ sí pé ìgbèníjà látọ̀dọ̀ Ọlọ́run láti gbé tálákà níjà, ẹni tí ò léèyàn, ẹni tí ò lẹ́ni tó lè sọ̀rọ̀ fún, ẹni tí ò lẹ́ni tó lè jà fún. Ọlọ́run á wá dìde ẹ̀san. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí tó jẹ́ pé ìfúnkan ẹlòmíì gan tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run lónìí, ibi tó ti bí àwọn bàbá rẹ̀ tí wọ́n ti ṣe nǹkan tó bad nídìílé yẹn, àgbà lọ sáwọn ìránṣẹ́ Ọlọ́run ní síwájú, ṣùgbọ́n òun náà ti wá di ìránṣẹ́ Ọlọ́run lónìí. Ẹ̀san nǹkan táwọn bàbá rẹ̀ ṣe yẹn, Ọlọ́run á gbà lórí ẹ̀. So òun ní láti lọ pray kọ́lọ́n kó yọ ẹ, kó fàánú yọ kó nínú ìdájọ́ yẹn kó tó lè rí ọ̀nà lọ ni. So ẹ̀san wà, ó dẹ̀ máa ń jà, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń gba ẹ̀san yẹn ní fún ènìyàn nígbà tí ọ̀tá bá gbógun dìde, tí wọ́n bá dìtẹ̀ mọ́ èèyàn, tó bá gbógun tìyàn. Mo sì rántí bàbá, my daddy of blessed memory, nígbà tó máa fi kó lórí òkè kò yín gbà yẹn, àwọn kan ló dìtẹ̀ wọn.
Wọ́n parọ́ mọ́ wọn pé lágbájá yìí. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, òun ni pé ẹ̀san wà o. Ọlọ́run ló dẹ̀ máa ń gbà á. Àwọn èèyàn rẹpẹtẹ ló wà nínú Bíbélì. Nábótì, very typical example. Áhábù àti Jésíbélì ìyàwó ẹ̀, wọ́n yan Nábótì jẹ, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run ó gbẹ̀san, ó lóun máa gbẹ̀san lára Áhábù àti Jésíbélì. Ṣùgbọ́n nígbà tí Áhábù bẹ̀bẹ̀ Ọlọ́run. So gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ mi, òun náà ni pé ẹ̀san wà. Nábótì nínú Bíbélì, Ọlọ́run gbẹ̀san fún un. Ẹ dẹ̀ rí i pé àwọn ọmọ Áhábù ló padà jìyà ẹ̀san yẹn. Sọ́ọ̀lù ọba nínú Bíbélì ní Joshua chapter 9, chapter 10, ẹ ò á rí i pé Ọlọ́run gbẹ̀san fún Sọ́ọ̀lù ọba. So no, Second King, sorry, Second King chapter 9, chapter 10, Ọlọ́run gbẹ̀san, àti Second Samuel chapter 21, Second Samuel chapter 21, yes, Ọlọ́run gbẹ̀san fún Ísírẹ́lì nítorí Sọ́ọ̀lù, torí pé ó pa àwọn ará Gíbíónì. So wọ́n ní àwọn ọmọ ẹ̀ méjèèje, àwọn máa so wọ́n rọ̀ nítorí pé ó ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. So àwọn ènìyàn, ohunkóhun tá a bá ń ṣe, Ọlọ́run rí, ènìyàn náà dẹ̀ ń rí. Ènìyàn ń rí. Ẹ wo lórí Nàìjíríà tẹ sọ̀rọ̀ ẹ̀ nínú fídíò láìpẹ́ yìí, Abacha, ẹ wo gbèsè ayé tó gbé, ẹ wo bó ṣe pa odidi àmọye ìdílé run, àwọn èèyàn tó fi ẹ̀jẹ̀ wọn ṣòfò ó pọ̀. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ̀san máa dé, ẹ o, ọjọ́ kan náà ni. So ẹ̀san ń bọ̀ lórí gbogbo ẹni tó bá ń mú kùsìkà o, ẹni tó bá ń tàfà sókè tó yí dóborí, ẹ̀san ń bọ̀ lórí wọn. So ohunkóhun tá a bá ń ṣe ní kọ̀kọ̀, ẹ̀san wà tó máa ń ké lórí ẹnikẹ́ni. So gbogbo èèyàn tó ń gbọ́ mi lágbàáyé, ohun tó ń ṣe ń ṣe, Ọlọ́run rí ẹ o. Ìránṣẹ́ Ọlọ́run ẹ tó gbọ́wọ́lé àwọn ìránṣẹ́ Ọlọ́run abẹ́ ẹ lórí, ẹ̀san ń bọ̀ o. Ọmọ ìjọ tó ń ta pásítọ̀ ẹ̀ lọ́fà, ọmọ ìjọ tó mẹ́gbọ́ ẹjọ́ pásítọ̀ ẹ̀ lọ sínú ẹgbẹ́ òkùnkùn, ẹ̀san ń bọ̀ lórí ẹ o, ń bọ̀ lórí àwọn ọmọ ẹ o. Ẹ olórí orílẹ̀-èdè tó ń kówó jẹ, ẹ̀san ń bọ̀ o. Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀yin olóṣèlú wa, ẹ̀san wà o. Ẹ̀san dẹ̀ máa ń ké. Ẹlòmíì, ìyà tó ń jẹ lónìí sí, ìyà ẹ̀san táwọn bàbá ńlá bàbá ẹ̀ ti ṣe ni. Ẹ ọmọbìnrin yìí, story kan la gbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run náà tiẹ̀ ní máa yẹn, yes, àwọn bàbá ẹ̀ wọ́n máa ń ṣòwò kòkó, ṣùgbọ́n nítorí pé kí kòkó wọn lè so, wọ́n dẹ̀ lọ pa odidi ààfin aláboyún, ààfin pẹ̀lú ọmọ inú ẹ̀. Ààfin wa sọ pé tó, nítorí pé ẹ pa mí o, tẹ́ ẹ fi ṣòwò kìíní o, kò sí ọmọ kankan nílé yín tó máa lóyún báyìí, kò sẹ́nì kankan tí ó finú ṣoyún báyìí nílé yín. So nígbà tí wọ́n wá bí yẹn, tí ìránṣẹ́ Ọlọ́run yẹn tóun náà dàgbà tó fẹ́ yàwó, wọ́n wọ́ ọmọ ọmọ títí títí kò sóyún. Gbàtọ́ dọ́dọ̀ wòlíì ní Ọlọ́run wá sí yẹn lójú pé níbi tán ti bí ọ, owó kòkó làwọn bàbá rẹ máa ń ṣe. Wọ́n ti fi odidi ààfin, wọ́n ti rìn mọ́lẹ̀ sínú oko kòkó. Ààfin yẹn dẹ̀ sọ̀rọ̀ pé kò sẹ́ni tí ó ní oyún bóun ṣe ní nílé, kò dẹ̀ sẹ́ni tí ó dàgbà nídìílé yẹn ọ̀ǹtí tó ṣẹ̀ṣẹ̀ lọ fún deliverance ní ìránṣẹ́ Ọlọ́run yẹn tó rí ìyàwó ẹ̀ tó róyún ní ló tún tó rí ọ̀nà lọ nínú iṣẹ́ ìránṣẹ́. So ẹ̀san kì í tètè jà. So gbogbo ẹni tó ń gbọ́ mi ní àgbáyé lónìí, tí wọn náà wà ní ẹgbẹ́ àjẹ́, wà ní ẹgbẹ́ oṣó, wà ní ẹgbẹ́ ayé, ó lọ wọnú májẹ̀mú kan torí pé ó fẹ́ lókìkí, ẹ̀san ń bọ̀ o. Èyí tó wá jẹ́ pàpàǹbarì, gbogbo ẹni tí ò bá wá gba Jésù lólúwa tó gbàlà, tó sọ pé kí ló ń sọ Jésù wo, wọ́n ti ń sọ pé à láti gbà ayé àwọn baba ńlá baba wọn ti sọ pé Jésù máa dé, Jésù wo ló ń bọ̀? Kò ní dé jàre, ẹ má gba ayé la máa kọ́kọ́ ṣe. Ọlọ́run ẹ̀san ń bọ̀, yóò gbẹ̀san lára gbogbo àwọn tó bá kọtí ikún. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù lólúwa tó lùgbàlà, Bíbélì sọ pé a ti dá wọn lẹ́jọ́ náà, ó ní ìdájọ́ Ọlọ́run ti wà lórí wọn. So gbogbo ẹni tó ń gbọ́ mi lónìí, ẹ̀san wà. Roman chapter 12 verse 19 sí 21, ẹ lọ kà á. Ẹ lọ kà Deuteronomy 32 verse 35 to 36, torí àkókò mi, gbogbo èèyàn lọ kà á. Ó ní tèmi ní ẹ̀san, mine is vengeance, màá dẹ̀ gba ẹ̀san kankan.
Ẹ wò táwọn olórí ilé, àwọn olórí wa náà ṣe lórílẹ̀‐èdè yìí sí. Ẹ wò bọ́n ṣe kówó jẹ. Ẹ wò, ẹlòmíì ti ṣe senator ti state, ó ti ṣe senator ti national, ẹ ó lọ lẹ́ẹ̀kínní, ó lọ lẹ́ẹ̀kejì, ó tún lọ fún gómìnà. So ẹ ṣàfẹ́ kó jẹ́ pé life, ẹ ti sọ the lifetime position. Ọlọ́run á gba lára gbogbo amòkùnṣèkà ni. So ẹ̀san wà, ó dẹ̀ máa ń ké. That is why lóníkálukú a gbọ́dọ̀ máa rántí ọ̀la, ká dẹ̀ máa rántí ọmọ tá a bí. Ẹ ò ká máa rántí ọmọ tá a bí pé ní tó bá ṣe lónìí, ọmọ rẹ máa kájọ ẹ̀, á kájọ ẹ̀ o, á kájọ ẹ̀. Gbogbo ìwọ tó jẹ́ pé oṣoore olóṣòtì, wọ́n bá ṣoore fọ́mọ tiẹ̀ náà níbòmíì, wọ́n á padà lóṣòtì náà ni. Gbogbo wọn tó ń block ire èèyàn tó ní ẹ má ṣe ìyá alágbájá lórí, ẹ má gbéṣẹ́ yẹn fún, ẹ má kówó yẹn fún, wọ́n á ṣe fọ́mọ tiẹ̀ náà, wọ́n á ṣe fún wọn náà nìyẹn. So ẹ̀san wà, ó dẹ̀ máa ń ké lórí everybody. Ẹ o tó bá ti ṣe tí ò dáa, ẹ̀san máa ké lórí ẹ̀. So Ọlọ́run ló dẹ̀ máa ń gbẹ̀san yẹn lára gbogbo èèyàn tó bá ti kún fún ìkà. Mo gbàdúrà fún ẹni tó ń ṣàmì lórúkọ Jésù, ẹ̀san tó ń ké lórí ẹ̀ nítorí àṣìṣe ilé bàbá rẹ, lórúkọ Jésù, àánú kó yí ìdànù lórí ẹ̀.
Àmín.
Kó o rá àánú gbà.
Àmín.
Kó o dẹ̀ rí ojú rere.
Àmín.
Tí wọn náà fi ṣayé rere, tí wàá fi wùwà rere. Ẹ ó ní ẹni tó bá di tí sí igbe tálákà, ó ní onítọ̀hún máa ké, ó lóun ò ní gbóhùn ẹ̀. Jésù, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹni tó di tí sí igbe tálákà, ẹlòmíì ₦1 rẹ̀ ò lè bọ́ sọ́wọ́ ènìyàn, àwọn ti ba yí ẹ̀ jẹ́. Bámúbámú ni mo yó ni, kò sí kan ayé ẹnìkan ò bá bàjẹ́ lójú ẹ̀, kò sí sẹ́ni tó mú ẹ̀jẹ̀ èèyàn, tó ń jẹran èèyàn, ẹni tó fi odidi aláboyún ṣe nǹkan ẹ lásán ò ní ké lórí ẹ̀. Ìgbé ẹ̀yin tẹ́ ń ṣe yahoo, tẹ́ rò bí iṣẹ́ lẹ̀ ń ṣe, tẹ́ ń ṣe 419, ẹ̀yin tẹ́ ń wọ́ke, ẹ̀san ń bọ̀ o. Ẹgbẹ́ tó ń yí owó ẹ o, ẹ bẹ́ẹ̀ ni, ẹ tó ń wọ́ke wọ́ke wọ́ke, ẹ tó ń yí owó, wàá yí owó, wàá gbéṣẹ́ fún ẹ. Ẹni ó tẹ ìmí tó wà nù chọ́ọ̀chì, wàá gbéṣẹ́ fẹ́ lómi nù chọ́ọ̀chì, á tún bill chọ́ọ̀chì, ilé Ọlọ́run lómi àkówó chọ́ọ̀chì jẹ. Ẹ àní ṣe bẹ́ẹ̀ mi mo dájọ́ mi lẹ̀, kò sí nǹkan kẹtẹ́ nìkan lè ṣe fún mi. Ẹ̀san ń bọ̀. Ìwọ tó wọ ní kwaya, tó tú kwaya ká, ẹ ó fẹ́ wàá rojọ́ Táyé, wàá ro fún Kẹ́hìndé, wàá rojọ́ Àlàbá, wàá lò fún Ìdòwú, ó wá forí gbogbo wọn gbárí, ó tú ìjọ Ọlọ́run ká. Ẹ̀san ń bọ̀ lórí ẹ, ẹ̀san ń bọ̀. Ìwọ tó mú yàn lọ Amẹ́ríkà, ìwọ náà ló mú yàn lọ, ìwọ náà ló tún bá yí ẹ̀jẹ̀. Ẹ̀san ń bọ̀ lórí ẹ. Bẹ́ẹ̀ ni, ó dùn mí bí network ṣe ṣe, ẹ̀mí mọ́ tú oríṣiríṣi tó pọ̀ fún mi.
Ojú òpó yẹn tiẹ̀ ti wá dá báyìí.
Ẹ o, ó tú.
Ojú òpó yẹn ti dá gan báyìí.
Gbogbo ẹgbẹ́ tó kù ṣe ká, ìdájọ́ ń bọ̀, ẹ̀san ń bọ̀, lọ ronú pìwàdà, torí pé ńgbà tẹ̀sán yẹn bá dé, gbogbo èèyàn ní ó bẹ sunkún kíkorò sunkún ní kálukú. Ẹjẹ́ àṣàyè eré. Ìjọ mélòó la fẹ́ lò? Ó ní 70 ọdún, 70, 70 ìyókù ẹ̀ additional ni. So ẹlòmíì ti 60 something sí still, iye 20 ọdún, ó sì ń gbóná nínú ẹ̀, ó sì ń gbóná nínú ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí ò lè dáríjì pásítọ̀ abẹ́ ẹ̀, àwọn èèyàn máa ṣẹ̀ wá, mọ̀ ṣẹ̀ wá. Tó bá ṣe wọ́n máa ṣẹ̀ ẹ́. Ọ̀gá iléeṣẹ́ ẹ báyàwó mánéjà tó báyàwó ẹ̀sùn tó pa mánéjà, ẹ̀san ń bọ̀ lórí ẹ o. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ibi, tó ń ṣiṣẹ́ ibi, ẹ̀san ń bọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ń tajà kan náà, ẹ o, tó lọ da nǹkan síwájú ṣọ́ọ̀bù ẹni tẹ́jọ́ tajà kan náà pé ká máa wá rajà tiẹ̀, ká máa tajà, ẹ̀san ń bọ̀ lórí ẹ, ẹ̀san ń bọ̀. So ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ ká lọ ronú. Bẹ́ẹ̀ ni, topic yìí bóyá tó máa tún ṣe, bẹ́ẹ̀ ni, tá tó máa tún ṣe. So ẹ̀san ń bọ̀, kó ní kálukú lọ kó ronú, kó pìwàdà. Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹ jẹ́ àṣàyè eré. Kò ọjọ́ mélòó la fẹ́ lò bí? Bó o kọ́lé, bó o ra mọ́tò, bó o níyàwó, bó o bímọ, ẹ wà á padà fi bí ilẹ̀ náà ní kí wá ní kí ni lájọ ní kí ni wàhálà tó kó rẹ̀ sí òsàyédà wà lọ. Ẹ Adédìbúdà lónìí, Àríṣekọ́ládà, ẹ Àríṣekọ́ládà, gbogbo àwọn Akínlóyèdà, Akíntọ́ládà, Awólọ́wọ̀dà, gbogbo àwọn tó mìlú Nàìjíríà yìí, wọ́n ti lọ, wọ́n ti dá ogun ẹ̀ lẹ̀. Abíọ́lá dà, wọ́n ti dà á lẹ̀. So ẹ̀san ti cash off pẹ̀lú wọn. Bọ́n bá ṣe dáadáa, wọ́n á ti máa rí ẹlẹ́dàá wọn báyìí. Bá dẹ̀ ṣe dáadáa, wọ́n á ti rí ẹlẹ́dàá wọn. So ẹ jẹ́ ká wùwà rẹ, wùwà rẹ, máa ronú nípa ọmọlàkejì ẹ. Wo owó tó ń fún ẹ yẹn ṣe torí pé kò lè fi kọ́mẹ́sàn kó ra mọ́tò. Ẹlòmíì tẹ́ bá wo gáràjì ẹ máa wo mọ́tò bíi 40 ló dé.
Mọ́tò 40, so fẹ́ pín rẹ sí 40 ni. O dẹ̀ lábúrò lẹ́gbọ̀n, o láwọn pásítọ̀ tó ń gbàdúrà fún ẹ, o ò dẹ̀ lè gbé kankan fún wọn nínú ẹ̀, o ò lè ṣe kankan orí ẹ̀. Ṣùgbọ́n tógun ẹ bá dé, tí wọ́n bá yọ sí ẹ lójú àlá tó lè sùn, àwọn pásítọ̀ yẹn náà, "Ah, daddy, mi ò lè," ah, àwọn náà ló wà sáré lọ. O ò dẹ̀ ronú pé kò ṣe wọ́n lóore rí. Ẹlòmíì gan, daddy ò ní parọ́ fún bàbá tó bí mi sà, ẹnìkan dẹ̀ wá sà, ó dẹ̀ tún ó dupe bàbá mi, ó dupe. Owó tó gbà lọ́wọ́ wọn is almost 850,000.
Ní ayé ìgbà yẹn.
Bàbá àgbàlagbà tó ń fún wọn lọ́kàn báyìí.
Láyé ìgbà yẹn.
Sà, kó tó di pé bàbá mi kú, nígbà tó fi wà láyé, á ní pé òun fẹ́ gba contract kan, pé bàbá wọn ní kó mú oyè ọba yìí wá. Bàbá náà dẹ̀ ti fọkàn, ó ní ẹmọ tó fi wọlé sí wọn, ó ní, "Bàbá, ẹ má worry, ṣọ́ọ̀ṣì yín, èmi ni màá bá yín kọ́." Contract yẹn bá ti bọ́ sí, bàbá gan tún pè mí àtàwọn ìránṣẹ́ Ọlọ́run ató méje, àgbàdúrà, gbàdúrà, gbàdúrà. Nígbà tó gbàdúrà lẹ́ẹ̀kínní, tá gbàdúrà lẹ́ẹ̀kejì, Olúwa sọ mí pé irọ́ ló wà ń di kíní yìí o. Bọ̀tí bá sọ fún bàbá, bàbá ní kí lèmi mọ̀ pé ọmọ kékeré mi, dákẹ́ ẹnu ẹ̀. At the end of the day, kí àṣírí padà tú sí ọwọ́ bàbá náà, ṣùgbọ́n káṣírí tó tú, ó ti gba 850,000. Owó tó fi ṣe bàbá oníbàbá láàánú ni o, táwọn èèyàn fi ràn bàbá oníbàbá lọ́wọ́, ó dẹ̀ dupe bàbá. Ẹ̀san ń bọ̀, gbogbo ẹni tó ń ṣe tí ò dáa. Tá a bá ní ká máa sọ lọ àníkó mi lónìí, òun náà ni pé ẹ̀san ń bọ̀ o. Ẹ wá wo èyí tí mo fẹ́ fi parí ẹ̀. Júdásì, nígbà tán ní kó fi ọ̀gá wọn hàn, kò mọ̀ pé ibi tọ́rọ̀ máa já sí nìyẹn. Ó gbowó lórí Jésù, ó gba 30 owó fàdákà lórí ọ̀gá ẹ̀, ẹni tó fi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìgbàlà hàn. Ó gbàgbẹ́ tẹ́lẹ̀ lórí Jésù. Nígbà tó padà gbowó yẹn tán, ó padà ṣe kíni? Ó padà di wàhálà fún un náà. Bíbélì sọ pé ó lọ dá owó yẹn padà. Àwọn èèyàn sọ pé máa mú lọ, ebi owó tó sọ pé ó fẹ́ gbà ni. Ó wá da owó yẹn sílẹ̀. Wọ́n wá ń pe ilẹ̀ ní ilẹ̀ ẹ̀jẹ̀. Ó sì wà ní Ísírẹ́lì títí dọ̀la, ilẹ̀ land of blood, ilẹ̀ ẹ̀jẹ̀. So gbogbo ẹni tó ń gba rìbá, ẹ̀yin náà worú àwọn tó ṣẹ̀ fílẹ̀ lẹ́nu mẹ́ta yìí, sẹ́wọ̀n pé àwọn informant ló fáwọn ará bí ẹni information àwọn ará Ògbómọ̀ṣọ́ tó mú yẹn, tó jí gbé yẹn, àwọn kan ló ṣe informant fún wọn. Ṣẹ́ni pé Ọlọ́run ò padà catch up pẹ̀lú wọn sí. So ẹ̀san ń bọ̀ lórí oníkálukú, kó oníkálukú kó wùwà rẹ̀, ẹ̀ṣẹ̀ ayé rẹ̀, nítorí pé bó o fẹ́ bó o kọ̀, Ọlọ́run á dé sí ọ lẹ́sẹ̀ ògbèjì. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí tó ń wùwà rẹ̀ kò jẹ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àmín.
Àmín.
Náà. So paríparí ẹ̀ náà ni pé ẹ jẹ́ ká ṣe ayé rere, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọlọ́run bọ̀ o, yóò dẹ̀ sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Lórúkọ Jésù, a ò ní fàyè bọ̀rù jẹ́. Jésù Olúwa wa, àmín. Yes.
Gbogbo oṣù tuntun bí eléyìí ni Prophet Rotimi Ọládọ̀sù máa ń fún àwọn èèyàn ní ohùn Olúwa pé àwọn tọ́lọ́run bá wọn sọ fún tòṣù tuntun. Ní báyìí, Prophet Rotimi Ọládọ̀sù, ẹ jẹ́ àwọn èèyàn gbọ́ látọ̀dọ̀ yín.
Ògo ni fún ẹni tó dá ayé àti ọ̀run o. Ó ní Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀, Ọlọ́run Babalọ́lá, àtayé àtọ̀run ló ń sọ̀rọ̀ ògo rẹ̀. Àtayé àtọ̀run o ló ń sọ tìṣẹ́ ìyanu rẹ̀. Ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ Olúwa, ìjìnlẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Àdìtú ni, àdìtú ni, ìjìnlẹ̀ ni, ìjìnlẹ̀ ni, kò ṣeé tú o. Bọ́lọ́run ọ̀run tí máa sọ̀rọ̀ nígbàdí, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí o. Arákùnrin ọ̀tọ̀ ni ohun tó bá wí fún ọ, òun lọ, òun kọ́ la gbọ́dọ̀ máa ṣàìgbọràn, ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Èyí ni ìfẹ́ bá tó bá ránṣẹ́ sí ọ, òun kọ́ ni kí o ṣe é. Ṣàgbọ́ràn, ṣàgbọ́ràn. Bí ó bá jẹ́ tÓlúwa, ó ní láti fẹ́ tirẹ̀, kò sọ̀nà ìrere mìíràn mọ́. Máa ṣe pàṣẹ rẹ̀ tí máa sì ṣe kọ ọ̀rọ̀ rẹ̀. Gbà t'Olùgbàlà bá sọ̀rọ̀, ṣàgbọ́.
Àwọn ọmọ ogun ó ní sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run o. Alákọ̀ọ́kọ́, ìbínú Ọlọ́run wà ńlẹ̀ o. Raimina kuliaga saida. Ẹ jọ̀ọ́ sà, ìbínú Ọlọ́run wà ńlẹ̀ báyìí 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 báyìí, torí pé gbogbo àwọn èèyàn ti ya ilé tí dídi, wọ́n ti kọ̀ láti ṣe tọlọ́run. Romans chapter 1 verse 22, 23, ó ní nígbà tí wọ́n kọ̀ láti ní èrò Ọlọ́run ní ọkàn wọn, Ọlọ́run fi wọ́n lẹ̀ fún ìyè ríra. Ló wá ní ìbínú òun wà ńlẹ̀ báyìí, fáwọn èèyàn kó lọ ronúpìwàdà. Ìwà ìbàjẹ́ ń pọ̀ sí, àìgbọràn ń pọ̀ sí, ìfẹ́ inú mi ẹ o, ìwà tinú mi ni màá ṣe. Kò sẹ́ni tó bẹ̀rù Ọlọ́run mọ́, àtolórí àtọmọ ẹ̀yìn àti pásítọ̀ àtọmọ ọjọ́, kò tiẹ̀ wá sí fi Ọlọ́run lọ́kàn àwọn èèyàn. Olúwa ní ìbínú òun wà ńlẹ̀ o, pé gbogbo ẹ òjò tẹ́ ẹ rí tó ń rọ omi tí ẹ flood ń ṣẹlẹ̀ yẹn, gbogbo ilé tó ń dídì jóná, ilé tó ń wó, ara ìbínú Ọlọ́run ni o. Kí àwọn èèyàn kan lọ bẹ̀bẹ̀ fún àánú, kí wọ́n dẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run, kó kúrò nínú ẹ̀ṣẹ̀ o. Olúwa ní ojú òun kọ̀rọ̀ sí àwọn ọmọ ènìyàn láyé àti pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí, torí pé májẹ̀mú òun wà lórílẹ̀‐èdè yìí, but ìwà ìkà ẹ, àìgbọràn, etí dídi, etí kúnkún ẹ kò jẹ́ kí májẹ̀mú Ọlọ́run ó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Àwọn tó dẹ̀ jókòó tí májẹ̀mú gan, tó jókòó tí májẹ̀mú, wọ́n ti sọ di káràkátà ẹ, wọ́n ti sọ di káràkátà. Olúwa ní ìbínú òun wà ńlẹ̀ o, kó ní kálukú lọ kíyèsí ìwà ẹ̀. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn onígbàgbọ́ kí wọ́n lọ múra fún tó ń bọ̀ wá ṣẹlẹ̀ sí wọn o. Ó máa bẹ̀rẹ̀ láìpẹ́. Wọ́n á gbé nǹkan kan jáde ní gbogbo ayé tó dẹ̀ jẹ́ pé nítorí àwọn àyànfẹ́ náà ṣe fẹ́ gbé jáde, kí oníkálukú kó lọ di Ọlọ́run mú lákòókò yìí o. Ewu ìgbà ìkẹyìn ó ti ń fara hàn o, ní ọ̀gá ògo sọ o. Wọ́n máa gbé òfin kan jáde, wọ́n á dẹ̀ gbé nǹkan kan jáde láìpẹ́ yìí tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti lè fọwọ́ sí tí wọ́n ti gbà á. Eléyìí ò kì í ṣàmì 666 o, kì í ṣàmì ẹranko yẹn o, but wọ́n máa gbé nǹkan kan jáde tó jẹ́ pé is majorly to attack Christianity. So káwọn onígbàgbọ́ ká lọ múra, ká di ẹ ká mú ká di ra wa lámùrè àdúrà, ká dẹ̀ di Ọlọ́run mú, ká gbọ́ ohùn Olúwa, ká tẹ̀lé tí Olúwa bá sọ. Òun ni ọ̀gá ògo sọ. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run pé ìkún omi sì tún ń bọ̀ o, kò tí ì parí o. Ìkún omi yẹn, flood yẹn sì tún ń bọ̀. Bẹ́ẹ̀ ni Olúwa dẹ̀ ní kí n sọ fún gbogbo àwọn tó bá ti ń gbé ilé tó ti pẹ́. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ilé tẹ́ ẹ gbà, ilé yẹn ti pẹ́, ẹ tètè kúrò ń bẹ̀. Ẹlòmíì elétí dídì ni, ẹ̀mí ẹ̀ ò ṣe pàtàkì sí, owó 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 ló ń wá. So ẹ̀yin tẹ́ ń gbélé tó ti pẹ́, ẹ tètè kúrò ń bẹ̀ o. Ilé àwọn ilé mi sì tún máa wó o. Ṣe àpò gbà tá a sọjọ́ tọjọ́ sí wọ́n ní rọ́là ń pa nígbà tó ń ṣẹlẹ̀, oníkálukú ló fojú rí. So ẹ̀yin tẹ́ bá ń gbélé tó ti pẹ́, tẹ́ ń rí i pé ilé yín crack tàbí ẹ rí strange sound nínú ilé yín, ẹ tètè kúrò ń bẹ̀. Ẹ̀mí yín tó bá wà, ẹ jẹ ẹran tó jẹrin lọ o. Òun ni ọ̀gá ògo sọ. Èèyàn jẹ́ lẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, Olúwa ní kí n sọ fáwọn tó tún fẹ́ rìnrìn àjò bàálù yẹn náà, air traveller, kí wọ́n ní àdúrà o, kékeré yẹn, kurukuru yẹn ò tí ì ká o, kò tí ì ká o. Àwọn tó fẹ́ rìnrìn àjò kọ́ lọ gbàdúrà dáadáa. Travelling by air, kurukuru yẹn ò tí ì ká kúrò o, kò tí ì ká. Àwọn tí Sátánì target kan nínú ìjọba wọn, torí pé bẹ́yà torí èyí tá a ti sọ sẹ́yìn tí wọ́n rádùá yẹn gbà lọ́lọ́run sì ṣe ń dòlà àwọn kurukuru yẹn ò tí ì ká kúrò. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa rìnrìn àjò by air, ẹ lọ kún fún, pàápàá jùlọ ẹ̀ tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ lè má travel by flight, ẹ lọ kún fún àdúrà dáadáa o. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún àwọn ará Ọ̀ṣun State kán lọ gbàdúrà. Ìjà ńlá kan máa ṣẹlẹ̀ ní ó kọ̀la, election yẹn kọ̀la, ó dàpọ̀ August náà ló fẹ́ ṣe. So ìjà ńlá kan máa ṣẹlẹ̀ o, ó dẹ̀ máa mú kẹ́jẹ́ oṣù kó ní kálukú kíyèsára ní ọjọ́ ìdìbò yẹn gan náà. Ẹ o, àwọn ojúpọ̀ ìdìbò, election center, so àwọn ariwo ìjà kan náà tó máa ṣẹlẹ̀ tó máa mú ẹ̀mí lọ, kó ní kálukú ká kíyèsára ẹ o, torí pé àwọn opponent yẹn, wọ́n fẹ́ ṣe fight to finish. Àwọn náà ti lọ káàkiri, wọ́n ti di pé ètò Ọkùnrin bàbá Adeleke yìí, òun náà ni ó máa jókòó sí seat yẹn. So wọ́n fẹ́ ṣe ní fight to finish, kí bàbá Adeleke náà, káwọn náà kán lọ wá ojú Olúwa, kán lọ wá ojú Olúwa, kán lọ wá kọ́kú fàdúrà dáadáa. Òní ọ̀gá ìjà ń bọ̀ ní a day to the election and on the election day. Kán dẹ̀ tún gbàdúrà gan pé kán má rí igi result yẹn. Òun ni ọ̀gá ògo ló sọ o. Olúwa sọ mi pé lórí ọ̀rọ̀ ọlọ́badé ní ìlú Ìjẹ̀bú Òde, ariwo kan máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́badé yẹn o. Èmi ò mẹ́ni tó máa padà jọba yẹn o. But mo rí pé Nígbà tó ẹ ò nínú Ìjẹ̀bú Òde, ìgbà tó announce ọba, ariwo ṣẹlẹ̀ gan, ó mú ìjà, ó mú táwọn èèyàn para wọn o.
Níjẹ̀bú Òde.
Olúwa ní kí gbogbo ìlú Ìjẹ̀bú Òde, àwọn afọbajẹ, kí wọ́n listen sí ohùn Olúwa àti àṣà ìbọn ṣe ń fi èèyàn jẹ sórí àpèrè. Òun ni kán tẹ̀lé o, kán má wojú ṣe o, kán má wo owó ṣe o, kán má wo gbajúmọ̀ ṣe o. So ẹni tí Ọlọ́run bá mú gangan tó mú adé yẹn wá látọ̀run, òun ni kán fi sí orí oyè níjẹ̀bú Òde. Bí kò ṣe bẹ́ẹ̀, ìlú yẹn ò ní lálàáfíà mọ́ o. Tí wọ́n bá ti lọ fi ẹni tí ò ń ṣe ẹni tọ́lọ́run yàn sí, ìlú yẹn ò ní ní bẹ́ẹ̀. Rẹ́gbìndà kúlíàgà ṣáìdà. Olúwa ní àwọn prominent people méje ló máa lọ sí ọ̀rọ̀ yìí tí wọn ò bá múra dáadáa o. Àwọn tó ń lálá, tó ń lówó, tó ń lórúkọ níjẹ̀bú Òde, èèyàn méje ló máa lọ sí ọ̀rọ̀ yẹn ní ọ̀gá ògo sọ fún mi. So Olúwa ní ìlú Ìjẹ̀bú Òde, ariwo ń bọ̀ o, wàhálà ń bọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́badé tí wọn ò bá mú ẹni tọ́lọ́run mú yẹn o. Òun ni ọ̀gá ògo sọ fún mi. Olúwa ní ká gbàdúrà fún, ó tiẹ̀ eléyìí yà mí lẹ́nu. Olúwa ní ká gbàdúrà fáwọn ọmọ ọkọ olóyún, ọkọ olóyún tó kún jọ sí, ọkọ olóyún.
Bẹ́ẹ̀ni.
Ṣe é rántí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tó wà ní Gàndó wa ń bí. Olúwa ní ká gbàdúrà fọmọ àwọn ọmọ ẹ o, àti pé ikú tó kú yẹn, àṣírí tì máa tú o láìpẹ́ o lórí ọ̀rọ̀ ikú ẹ̀ yẹn o. Àwọn kan mọ̀ sí ikú yẹn o, kì í ṣe kú Ọlọ́run o. Olúwa ní kó fàdúrà ran ìdílé bàbá yẹn lọ́wọ́, kó fàdúrà ran ọmọ ẹ̀ lọ́wọ́, kó fàdúrà ran ọ́n tún ti ń target ọmọ ẹ̀ kan o ní ọ̀gá ògo sọ fún mi. Ẹ fàdúrà ran ìdílé ọkọ olóyún ẹ o, ẹ fàdúrà ran ìdílé rẹ̀ lọ́wọ́ o lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Gbogbo abiyamọ ayé, nígbà tó gbọ́ àwọn ọmọ yín bá ń tàn, ikú oró ò ní pa wọ́n o. Òun ni ọ̀gá ògo ló sọ fún mi o. Olúwa ní àwọn ìlú kan lágbàáyé, wọ́n tún máa dìde ogun. Eléyìí ṣe Iran o, ìṣe Iran, Amẹ́ríkà, Iran, Israel o. Ìlú méjì kan tún máa dìde ogun láìpẹ́ yìí ní àgbáyé. Ìlú méjì kan máa dìde ogun síra wọn, tíyẹn náà á tún di pé third party á tún fẹ́, ẹnìkan á tún fẹ́ gbèjà ẹnìkan. So Olúwa ní ẹ jẹ́ ká lọ gbàdúrà fún àlàáfíà, torí pé ayé ò lè àfi kọ́lọ́ kó ṣàánú ni o. Ẹ má jẹ́ sọ̀rọ̀ torí ẹnu àṣẹ lẹ́nu mi, ṣùgbọ́n àwọn ìlú méjì kan tún máa dìde ogun síra wọn láìpẹ́ yìí o. Gbogbo èèyàn níbikíbi tó bá wà, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ọmọ Ọlọ́run lágbàáyé, ẹ jẹ́ á kún fún àdúrà dáadáa. Òun ni ọ̀gá ògo sọ o. Olúwa ní kí Màmá Rainbow, Màmá Rainbow onítíátà, Olúwa ní kó lọ gbàdúrà ọjọ́ 3, kó lọ gbàdúrà ọjọ́ 3. Ọfà orí pẹpẹ rẹmínà kúlíàgà ṣáìdà, ọfà orí pẹpẹ, ọfà orí pẹpẹ kó má bà wọ́n. Ọfà orí pẹpẹ kó má bà wọ́n. Tẹ̀ nínú àdúrà ọjọ́ 3 yẹn náà, Olúwa ló fẹ́ tú àṣírí abàmì ńlá kan fún wọn, kí wọ́n wà nínú aṣọ àdúrà wọn, ààwẹ̀ funfun ọjọ́ 3. Ọjọ́ kẹta yẹn, kó wá lọ parí ẹ̀ sétí òkun. Yes, rẹ́mínà kúlíàgà ṣáìdà. Ọjọ́ kẹta yẹn, kó lọ parí ẹ̀ sí etí òkun. Bẹ́ẹ̀ ni wọ́n máa gbàwẹ̀ ní Tuesday, Wednesday, Thursday. Ìjọ Thursday tó jẹ́ ọjọ́ kẹta mọ́jú Friday àárọ̀ yẹn, kó lọ parí ẹ̀ sí etí òkun. Màmá Rainbow, Olúwa ní kẹ́ bóun pàdé ní àdúrà ọjọ́ 3 o. Ọfà orí pẹpẹ, ọfà orí pẹpẹ kó má ṣe bà yín. Dẹ àṣírí kan Olúwa fẹ́ tú fún yín, àṣírí kan Olúwa fẹ́ tú fún yín ẹ o, ó fẹ́ tú fún yín lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn àti iṣẹ́ àwọn kan tó tún ti ń po nǹkan kan pọ̀ èké sí nídìí iṣẹ́ tíátà yẹn. Olúwa ló fẹ́ tú àṣírí kan lé lọ́wọ́. Ó dẹ̀ fẹ́ kẹ́ fi sọ́wọ́ òsì ẹ o, kẹ́ ẹ dẹ̀ ní ìkíyèsára, kẹ́ wà ní ìkíyèsára gan ní àkókò yìí, kẹ́ ẹ dẹ̀ gbàdúrà fún gbogbo ọmọ yín. Ẹ béèrè ẹ̀jẹ̀ Jésù Kó máa ṣàn lórí wọn, pàápàá jùlọ àkọ́bí yín. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká kéde pípadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì o. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ti sùn, ẹ wọ́n ti sùn lọ. Ẹ o, ìpàdé wàá rògòlò, ìpàdé wàá bọ́ lọ́wọ́ ogun. A mọ̀ pé tó ogun gbọ́dọ̀ ṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ kéde ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì, rapture. Ẹ jẹ́ á lọ kéde ẹ o, ká kéde ẹ. So ká dẹ̀ lọ, ẹ jẹ́ ká padà sí Bible study. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbé Bible study kalẹ̀. Ẹ̀kọ́ pétò ohun tá a gbọ́dọ̀ ṣe, restitution ni, repentance ni, consecration ni, gbogbo àwọn nǹkan tó máa jẹ́ ká rí àwọn ọmọ Ọlọ́run kó dé ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ lé owó mọ níwọ̀n. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ kéde ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Èyí tó wá parí ẹ̀, eléyìí ó ní agbára. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tọkọtaya, gbọ́ eléyìí, gbọ́ mi dáadáa o. Tó jẹ́ pé obìnrin ni ẹ́, ò ń gbé nǹkan ọmọkùnrin ọkọ ẹ sẹ́nu. Àìsàn kan ń bọ̀ o, àìsàn kan ń bọ̀. Wo bísà, ìwọ tó ń gbé nǹkan ọmọkùnrin sẹ́nu, tó sọ pé tó ẹ̀ ń ṣe foreplay, o fẹ́ satisfy rẹ, o fẹ́ satisfy ọkọ ẹ, tó ń gbé nǹkan ọmọkùnrin, ìwọ tó jóbìnrin tó ń gbé nǹkan ọmọkùnrin ọkọ ẹ, mi ò sọ ta lé o, yàtọ̀ sáwọn tó tiẹ̀ ń ṣe kinní níta. Ẹ̀yin tẹ́ jọ́kọ àtìyàwó tó ń gbé nǹkan ọmọkùnrin sẹ́nu, so ti rí àìsàn kan ń bọ̀ tó jẹ́ pé àìsàn yẹn máa terrible, tó dẹ̀ jẹ́ pé kò sí wọn ní tètè ní solution ẹ̀. Olúwa ló sọ fún mi o pé kí n jẹ́ kí n fi ìyẹn ṣe ìkìlọ̀. Òun náà ni pé ohun tí mo ń ṣàlàyé náà ni pé gbogbo obìnrin tó ń gbé nǹkan ọmọkùnrin sẹ́nu, lọ stop ẹ̀. Ọkùnrin náà tó ń lábẹ́ ìyàwó ẹ̀, lọ stop ẹ̀. Àìsàn ń bọ̀ o, yàtọ̀ sí pé ẹ̀yin méjèèjì máa sọ ògo nù. Àìsàn ń bọ̀ tó ní agbára, àìsàn ń bọ̀ tó le, tó yẹ pé kò síbi tó ń gbé yín dé, wọn ní rí wo. So Olúwa ní ẹ lọ béèrè question lọ́wọ́ àwọn doctor, the genuine way to have a sex as a married couple. So gbogbo àwọn style oríṣiríṣi, gbogbo àwọn ọgbọ ọ̀nà kọ́nà, gbogbo àwọn ìwà rádaràda, kò tí ẹ̀ yẹ ká máa bá lọ́wọ́ ọmọ Ọlọ́run. So Olúwa ní kí wọ́n lọ stop ẹ̀. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ wá jẹ́ ẹni tó wà nínú ayé náà, tẹ́ ń la abẹ́, ẹ̀ ń gbókó sẹ́nu, ẹ̀ ń la lálàkúlà, ẹ̀ ìyá yín ti dúró lẹ́gbẹ̀ẹ́ yín.
Làlà kúkú Lálà.
Ìyà àjẹkúdórógbó ó ti dúró. So bẹ́ẹ̀ ni àwọn tó ń lálàkúlà, ìyà tó máa jẹ yín kì í ṣe kékeré. Olúwa ló sọ fún mi o. Lára nǹkan tó ń mú kí Ọlọ́run máa bínú sí ayé gan lọ́wọ́lọ́wọ́ nìyẹn, torí ìwà ìbàjẹ́ ti pọ̀ jù. Lórúkọ Jésù, yóò dẹ̀ dára fún wa. Mo dẹ̀ gbàdúrà, Olúwa ní kọ́mọ olórin kan yìí kó lọ gbàdúrà dáadáa. Olórin olókìkí ni, gospel ni, kó gbàdúrà dáadáa. Ìjì ń bọ̀ o, ìjì ń bọ̀. Dẹ́ màmá àwọn ọmọ ìbejì Glorious Twins yẹn, yes, àwọn Glorious Twins yẹn, Olúwa ní kí ìyá wọn lọ gbàdúrà ọjọ́ 3 o. Ó lọ gbàdúrà fáwọn ọmọ yẹn, àwọn ọmọ ìbejì kéékèèké, àwọn ọmọ méjì yẹn, Glorious Twins, kí ìyá wọn lọ gbàdúrà dáadáa fún wọn. Ló lọ gbàdúrà ọjọ́ 3, kọ́lọ́ má jẹ́ káwọn ọmọ yẹn bọ́ sọ́wọ́ abínú ẹni o. Ìyá àwọn ọmọ Glorious Twins yẹn, kó lọ gbàdúrà ọjọ́ 3 fáwọn ọmọ yẹn o. Kò kì í dẹ̀ ṣe gbogbo ibi tó bá pè wọ́n lọ náà ni kó máa lọ, kó máa fẹ̀mí wádìí ibi tó máa kó àwọn ọmọ ẹ̀ lọ. Ó dà pé ìyá wọn máa ń bá kọ̀ fún àwọn ọmọ yẹn. Kó gbàdúrà dáadáa fáwọn ọmọ yẹn, àwọn Glorious Twins, àwọn ọmọ obìnrin méjì yẹn. Ó ní ọ̀gá ògo sọ lórúkọ Jésù, gbogbo apáta. Olúwa lóṣù kẹjọ, oṣù ìbùkún ni, ìbùkún wà ń bẹ̀, àánú dẹ̀ wà ń bẹ̀. Káwọn èèyàn kó béèrè fún àánú, kó dẹ̀ kún fún àánú, káwọn náà ṣe kó ṣètọrẹ àánú. Ìpàdé ìsọjí ọjọ́ 14 ń lọ lọ́wọ́ o. Gbogbo èèyàn lágbàáyé, tó bá léèyàn lẹ́kọ̀ọ́ àti gbogbo agbègbè ẹ̀, sọ fún wọn kó wá pàdé wa. Ti bẹ̀rẹ̀ ìsọjí yẹn látànà Wednesday on the 29. Ìpàdé yẹn ọjọ́ 14, Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí, topic nìyẹn o. Sọ fún àwọn èèyàn ní Nàìjíríà kó darapọ̀ mọ́ ìpàdé ìsọjí alágbára yẹn. So àwọn ìránṣẹ́ Ọlọ́run jàkànjàkàn ló darapọ̀ mọ́ wa. Lórúkọ Jésù, yóò dára fún ẹ. 08141436932, 08141436932. Mo gbàdúrà, rábìnà kí maruwaga sèdà, òun wọnú oṣù kẹjọ lọ, ò ní pàdé àgbákò.
Àmín.
Rábìnà kí sèdà, ọjọ́ tí ilẹ̀ máa mú ẹ̀jẹ̀, ò ní jáde. Gbọ́, ìrúbọ ìdìbò wọn ní fàkọ́bí ẹ̀ ṣe.
Àmín.
Rẹ́mi kúlẹ̀ gàṣàìdà, èrò ìjọ yẹn ò ní túká mọ́ ẹ lórí.
Àmín.
Ìnàkábírú àgàṣàìdà, màmá yìí ọjọ́ sàmì lórúkọ Jésù, ikú àkọ́bí rẹ wọn ò ní fi pàdé ẹ lóṣù kẹjọ.
Àmín.
Wọ́n gbàdúrà, ẹrù ògo lórí ẹ ò ní wàá rí ògo lo.
Àmín.
Wàá gbégbá ọpẹ́, wàá yan oríire, bẹ́ẹ̀ ló máa rí, ó yí padà.
Àmín.
Jésù Olúwa wa. Orúkọ mi ni Wòlíì Rótìmí Ọládọ̀sù, 08141436932. Ìwé tí mo ìwé, ẹ jẹ́ n fi ìwé yẹn hàn. Ìwé yẹn rèé o. So gbogbo ẹ̀yin tẹ́ nídìí ìwé, so ìwé yẹn rèé. So ìwé rèé, Dispensation and Grace, so Providence of God, ìwé. So ìwé wà, ó wà nílẹ̀ fún títà. The Mystery, the Steward of God Mystery, ó wà. The Preacher and their preaching, Preacher and their Preaching, so Pilgrimage to Heaven, ìwé wà o, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Then The Covenant of God. So àwọn ìwé yìí ó wà nílẹ̀ fún títà. Gbogbo wa la nílò láti máa karú àwọn ìwé báyìí. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, òkè lẹ́wà, ẹ ò ní jábọ́.
Àmín.
Bẹ́ẹ̀ni, wọn ò ní tako sálà yín o, ẹ ò ní sì jẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí. Oṣù kẹjọ àgbègbè bá ọpẹ́, a sì yìn Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa. Jẹ́jẹ́ sọ ilé sílẹ̀ náà, 30 days tún bọ̀ lẹ́yìn 40 days, lẹ́yìn 14 days yẹn, ìpàdé májẹ̀mú nìyẹn, òru nìyẹn, 30 days ìṣòro ní gbogbo ẹ̀. A máa ṣe bánà fún yẹn náà nígbà tó bá takòkò àti jíngù. Ẹ máa gbọ́ ní àárín méjì oṣù kẹjọ kó tó di pa bẹ̀rẹ̀. Orúkọ Jésù, yóò dára fún wa. Bàbá Bẹ́mbẹ́yẹ́kẹ́, thank you for your time.
Ẹ ṣeun sà.
Well with you in the name of Jesus. God bless you.
Àmín. Tọ́, ẹ ṣeun. Ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹjá mọ̀ ní comment section yẹn, kẹ́ ẹ sì pín fídíò yẹn fáwọn ẹlòmíín. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀, pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kán sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.